Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí pé ẹ káàbọ̀. Ẹ má bínú pé ó pẹ́ wá díẹ̀ ká tó dé o. Ẹ má bínú pé ó pẹ́ wá díẹ̀, ẹ bí iṣẹ́ ṣe gbà lénìí ni. A kí pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Gbígbọ́ tẹ̀ gbọ́ wa látàárọ̀, tàbí ká sọ pé torí pé ẹ tètè rí wa, kò sí nǹkan tó ṣẹlẹ̀ náà kọjá pé àfọwọ́lẹ́rán à ń wo bí gbogbo nǹkan ṣe ń lọ, torí pa rí pé ọ̀rọ̀ yìí tiẹ̀ ti wá di pé ó ti wá dàrú báyìí, àfi tá a bá ń parọ́ tara wa jẹ ló ṣẹ́kù. K-Bossman, àwọn kan sọ pé ó lè ní K-Bossman, àwọn kan sọ pé yẹn dáadáa ní K-Bossman. Àtẹnìkejì wọn, Mr Ọlásùpọ̀ àbí Mr Ọládọ̀sù, wọ́n ní àwọn kan ní wọ́n ṣiṣẹ́ takuntakun lórí bí Prime Boy ṣe jáde. Àwọn kan tún ní kì í sá àwọn ni wọ́n ṣe. Àwọn kan ní wọ́n ń kówó jẹ ní. Àwọn kan ní Quadri Hamzat ẹ ṣọ́ra fún K-Bossman, Quadri Hamzat ẹ ṣọ́ra fún. Èyíkúdí ń sọ̀rọ̀ tiwọn, àwọn Bukky Jesse ń sọ tiwọn. Ẹ̀yin èèyàn, kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad báyìí náà? Nítorí pé ọ̀rọ̀ yìí ti ojoojúmọ́, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ojoojúmọ́ la fi ń gẹ̀ẹ́tì wípé a ti ń súnmọ́ ibi tí justice wà, ṣùgbọ́n sín ó ti wá di pé ojoojúmọ́ ni ọ̀rọ̀ náà fi wá ń dàrú sí i. Ìyẹn lárí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti wá di wípé ojoojúmọ́ òun ni ọ̀rọ̀ yìí fi wá ń dàrú sí i. Ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, ẹ farabalẹ̀ o, ẹ wá nǹkan fìdílé Àbíkẹ́ fìdílé kan. Quadri Hamzat ló kọ mi. Tó ayé gbẹ̀gbẹ́ kí àwọn aráalé òkè tó bẹ̀rẹ̀ finally.
Ẹ jẹ́ ká máa kí wa o. Mo fẹ́ kéwì ní oṣù gbọ́n.
Ẹ ní lè ké.
Kéwì torí pé ọjọ́ ti lọ.
ẹ Ẹ ní lè ké.
Mo ní ká máa kí gbogbo wa wípé ẹ káàárọ̀ o, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ ìjọba kúkú ń fẹ́ dé. A tún ti dé lórí ètò yín, ètò wa, Current Affairs, bá a ṣe máa ń mú wá láti máa yànnà ní ètò láti gbé tó ti èmi àti yín tájọ fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọmọlágbájú tí gbogbo yín mọ̀ sí Ayébọ̀bọ̀.
Tó wọ́n ní tí iṣẹ́ ò bá ti pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ẹ jẹ́ kí a lọ lórí ètò. Ojoojúmọ́ ni ọ̀rọ̀ yìí fi ń dìjà tó sì ń fa wàhálà, àmọ́ ẹ mọ̀ pé ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ni ewì máa ń gbà wọlé níbẹ̀rẹ̀ ètò wa. Ẹ jẹ́ kí Àdùfẹ́ eléwì máa bọ̀. Nígbà tí a bá ti gbọ́ ewì yẹn tán, tí Àdùfẹ́ eléwì ti ké ewì fún wa tán, ó jẹ́ kéwì kí ni ṣé irú ẹ̀yin náà sọ bí ewì ni? Ẹ̀yin ẹ̀yẹ́ jẹ́ má kánjú o. Ṣe rí tí Àdùfẹ́ akéwì bá ti kéwì tán, á wà á polówó ọjà fún ìṣẹ́jú kan. Tá a bá ti polówó ọjà fún ìṣẹ́jú kan, á wà bọ́ sórí agbami ètò. Dàrúdàpọ̀ tó ń ṣẹlẹ̀, ìjà àti gbogbo wàhálà tó ń lọ láàrin gbogbo àwọn justice for Mohbad, because àtigun kìíní, àtigun kejì, àtigun kẹta, àtigun kẹfà, orí justice for Mohbad náà gbogbo ẹ̀. Wàhálà tó ń ṣẹlẹ̀, dàrúdàpọ̀, kí nìkan tá a fẹ́ ṣe sí o? A nílò ẹ̀yin èèyàn láti jẹ́ pé kẹ́ ẹ fún wa ní idea. Ẹ jẹ́ ká mọ bó ṣe rí lọ́kàn yẹn, ẹ fún wa láìdíà, kẹ́ ẹ fún wa lóye. Ẹ jẹ́ àjọ fòye gbé, kẹ́ ẹ jẹ́ ká jọ fi òye digest ẹ̀. Tó Àdùfẹ́ Akéwì ọ̀yá o, àwa tá a pupa àmúmọ́ra ni.
Ẹ̀wẹ̀ sọ ẹkú òní o. Ẹ̀wẹ̀ sọ ẹkú òní o. Ìjẹ̀bú àlà rẹ̀ ayé ayé wa. Ẹ̀wẹ̀ sọ ẹkú òní o. Ẹ̀wẹ̀ sọ ẹkú òní o. Ìjẹ̀bú àlà rẹ̀ ayé ayé wa. Gbogbo ọmọ Ìjẹ̀bú tí bá ń bẹ níbẹ̀, ẹ máa ṣàfihàn. Ẹ rí mo mọ́lé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ Ìjẹ̀bú. Wọ́n pẹ́ bàbá òun jẹ́ báwọn ẹni ẹni wíní wíní. Bàbá òun jẹ́ báwọn ẹni ẹni wíní wíní. Bàbá wọn òun jẹ̀bú wọ́n wá fẹ́ ní wọn tó kù sọdún alágẹ̀mọ. Ẹ̀yin lọ́mọ alágẹ̀mọ ìjó wíní wíní. Iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú, èjì jíjẹ, èjì tà ìjẹ. Òòṣà tí ò lẹ́yìn ní bàbá yín fi méjì tó kú bọ́. Ọmọ aládìyẹ ọgọ́gọ́ máa gá o. Ara òrókùn bẹ́ẹ̀ lára rẹ̀ di yẹ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ ni. QH Radio ló wá pé kí yín o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pé kí gbogbo ẹ̀yin fans wa ní tilé tó kó lókè òkun lẹ́yìn odi ni. Wọ́n pé kí yín o pé a kú ọjọ́ ìṣẹ́gun òní o. Gbógun rírí ogun àìrí o. Elédùmarè yóò máa bá gbogbo wa sọ lágbára Elédùmarè ọba. Ǹjẹ́ bọ́mọ wa níta.
Ní kéwì adùn sí ilé.
Ibi tí a ti máa ń ṣe kí ní àdùkẹ́ o.
Àdùkẹ́ alóyin lòun tí wọ́n wí. Àdùkẹ́ alóyin lòun tí wọ́n sọ.
Ẹ wọ́n ọkùnrin obìnrin ẹ̀yìn rí báyìí. Ṣáàtà ló ní í ṣe. Ẹ̀yin èèyàn, ibi tí kinní yẹn wà gangan lẹ ti gbọ́ yẹn o. Ibi tí kinní yẹn wà gangan òun lẹ ti gbọ́ yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ewì àti tẹnumọ́ fún yín pé ewì ọjọ́ òbí, bóyá ọmọ yín ló fẹ́ ṣọjọ́ òbí, àbí ọkọ yín, àbí ìyàwó yín, àbí bàbá yín, àbí màmá yín, kódà bàbá àti màmá tó ti kú gan, tẹ́ bá fẹ́ ṣe remembrance fún wọn, ààyè wà. Àdùfẹ́ Akéwì máa bá yín fi ewì gbé wọn lárugẹ, tínú tiyín gan ó sì dùn pé yes, wọ́n bá yín gbé àwọn èèyàn lárugẹ. Tó ayé gbẹ̀ngbẹ̀, dàrúdàpọ̀ lọ́tún, Dàrúdàpọ̀ ló sì lórí justice for Mohbad.
dàrúdàpọ̀ ló sì.
Báwo la ṣe fẹ́ ṣe é? Báwo la ṣe fẹ́ ṣe é? Dàrúdàpọ̀ lọ́tún, dàrúdàpọ̀ lọ́sì. Bossman ò dá, àwọn kan ní Yèyé Kúdí ò dá, àwọn kan ní Bukky Jesse ò dá, àwọn kan ní everybody ò dá. Àyè ṣé ìdùnnú kọ́ ni kínní máa jẹ́ fún àwọn tó gbẹ́sẹ̀ lé justice Mohbad báyìí? Àbójú wo lẹ fi wò ó?
Ẹ ṣeun olótùú. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n máa kí gbogbo wa pátápátá, pàápàá jùlọ àwọn ọmọ Ìjẹ̀bú tí àdúgbò eléwì ti kì. Mo ti kẹ́yìn ọmọ Ìjẹ̀bú o, bí ó bá ti kí ilé tèmi, mo kí.
Ẹ mú mọ́ra ni.
Ẹ á mú mọ́ra.
Ẹ mú mọ́ra ni.
Olóòtú, tẹ́ bá gbàgbé lánàá, a mú ọ̀rọ̀ kan jáde nínú àwọn ọ̀rọ̀ tá a sọ. Mo sọ wípé ǹjẹ́ ẹ mọ̀ pé ìdùnnú ni fáwọn tí wọn ò fẹ́ jẹ́ ká rí justice for Mohbad, gbogbo tó ń ṣẹlẹ̀ báyìí?
Ìdùnnú ni fún wọn.
Ní alákọ̀ọ́kọ́, ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn family Wùmí gan tí wọ́n, torí mo mọ̀ pé Wùmí gan ò fẹ́ jẹ́ ká rí justice for Mohbad, tó bá fẹ́ jẹ́ ká rí ni. Ìkíní, Wùmí ló yẹ kó kọ́kọ́ máa jà fún autopsy. Ìkejì, Wùmí ló yẹ kó kọ́kọ́ jáde pé òun máa lọ ṣe DNA test tó kọ́ má bọ̀ lórúkọ jẹ́. Wọn méjèèjì yóò jáde láti ọdún tó kọjá títí di àkókò yìí. A dẹ̀ ti mọ accusation táwọn yẹn ti accuse Wùmí lórí ọ̀rọ̀ ikú Mohbad àbí kò ṣe Mohbad, bó ṣe jẹ́ pé òun ló wà nù lẹ́ngbà tọ́rọ̀ ikú Mohbad ṣẹlẹ̀, tó fi di pé abẹ́ staircase náà ti rí òkú Mohbad. Àìmọye ọ̀rọ̀ tó ti lọ́pọ̀ sopọ̀ nípa ọ̀rọ̀ Wùmí àti ikú Mohbad. Bẹ́ẹ̀ náà ni àdúrà àti díjà àtàwọn tó wà nílé. Kí wọ́n fẹ́ mú jáde ní pé olóòtú, pẹ̀lú ìjà tí àwọn gay bosman tán láwọn ń jà, pẹ̀lú ètí Yèyé Kúdà àti Bukky Jesse táwọn náà ń jà lánàá, ẹ má jẹ́ àgbàgbé pé àwọn tó jẹ́ supporters Wùmí, olóòtú, wọ́n ṣetán láti sanwó fáwọn bloggers tí a máa help ìjà láti máa lọ bẹ́ẹ̀. Látàrí eléyìí, a lè má rí justice for Mohbad again, torí Yorùbá máa ń sọ pé a máa mẹ̀bẹ̀rẹ̀ ìjà ni.
A kì í mọ̀ parí ẹ̀.
Àkímọ̀ parí ẹ̀. Ibi tíjà yìí ń lọ àti ìmọ̀ ṣé bí tàná là ń sọ torí la sórí àmì tí ó tún bẹ́ẹ̀lẹ̀ lọ́la. Mo sọ ní ọ̀rọ̀ mi lánàá wípé àwọn tí wọ́n ń jà yìí, wọ́n fi ń ran àwọn tí wọ́n ò fẹ́ justice for Mohbad lọ́wọ́ ni. Wọ́n fi ń ran àwọn kan lọ́wọ́ láti pump owó sínú fáwọn bloggers láti máa spread ọ̀rọ̀ yìí. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ Yèyé Kúdí lánàá àti Bukky Jesse, mo ní ìjà tó ń jà yìí, ó lè má jẹ ìtí ó tó kankan ní o, ṣùgbọ́n báwọn èèyàn ṣe máa bá wọn gbé lórí social media, olóòtú, ọ̀rọ̀ yá máa fẹ̀ sí. Bí ọ̀rọ̀ Bossman tẹ sọ nísìn, àwọn kan ń pè lólè.
Wọ́n ń pè lólè.
Àwọn kan ní pé kí n ṣolè.
Ẹ̀yin èèyàn, Ayé.
àwọn kan ní pé òun ló yọ àwọn prime boy. Àwọn ló ń kọ́.
Ẹ tiẹ̀ máa continue sí i. Ẹ̀yin èèyàn, mo fẹ́ sọ kinní kan fún yín. Gbogbo àwọn tó ń bú K-Bossman, èmi ò sọ pé èèyàn dáadáa ni K-Bossman o. Mi ò lè sọ pé èèyàn burúkú ni wọ́n. Ṣùgbọ́n mo tún máa padà aláwọ̀ yẹn ní kí n sọ́ra fún K-Bossman. Wọ́n ní kí ló dé? Ṣé K-Bossman fẹ́ gbé QH Radio lọ ni? Ẹ̀yin tẹ́ ní kí n sọ́ra fún K-Bossman, mo tún máa padà gbé K-Bossman wá sórí ètò. Ìtò dẹ̀ máa fà á ni wípé gbogbo ẹ̀sùn tẹ́ fi ń kàn wọ́n yẹn, mo fẹ́ kí wọ́n á defend ara wọn lórí ètò yìí. Because after tá a gbé wọn wá tán la tó gbọ́ pé àwọn èèyàn fẹ̀sùn kàn wọ́n. Now a ṣẹ̀ máa wá gbé wọn wá sìn pé àwọn èèyàn fẹ̀sùn kàn yín o.
A dẹ̀ fẹ́ gbọ́ látẹnu yín.
Kán wá defend ara wọn. Ẹ máa bọ̀rọ̀ yín wáyé bọ̀bọ̀.
Ẹ̀mí mo ṣe ń bá bọ́ lótú ẹ, K-Bossman, ó jẹ́ èèyàn burúkú ni o, ó jẹ́ èèyàn gidi ni o. Ẹ social media kò kì í help wa, pàápàá jọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí ẹ̀ mo ṣe lo example tí mo lò lánàá nípa ọ̀rọ̀ EFCC àti gov àti issue Dangote.
Issue Dangote, bẹ́ẹ̀ ni.
Tó bá fi lè sọ pé kí àwọn bloggers àbáwọn social media ipe kán mọ̀ dá sí, kán fi EFCC lẹ̀ láti ṣiṣẹ́ wọn, ìyẹn ti mí pé ó ti ní ọ̀pọ̀lọpọ̀ kan tí social media ti ṣe Tó ti bàjẹ́.
tó ti bàjẹ́.
Ó ti ní ọ̀pọ̀lọpọ̀ tó ti ṣe tó ti bàjẹ́ ní even nípa ọ̀rọ̀ ikú Mohbad yìí.
Lóòótọ́, social media ó jẹ́ kí àwọn èèyàn tètè máa rí news gbọ́.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àǹfààní wo ni social media wa mú wá?
Ó má àǹfààní wá láti rí pé àwọn èèyàn ń rí news Tí wàá solve problem.
Ó wá kú àti solve problem.
Àwọn kan nílẹ̀ ń lo àǹfààní social media yìí láti fi máa ba nǹkan jẹ́ látàrí pé wọ́n fẹ́ ní orúkọ. Ṣùgbọ́n kí ló dé táwọn èèyàn kì í rántí ọjọ́ àti sùn? Tábà wọ ọ̀rọ̀ Yèyé Kúdà àti Bukky Jesse yìí, ọ̀rọ̀ tí wọ́n ń fà kì í sọ̀rọ̀ tó pọ̀. Fine, Bukky Jesse ló kọ́kọ́ bẹ̀rẹ̀, Yèyé Kúdà dá lóhùn. Ṣùgbọ́n tá a bá wò ó láti bẹ̀, àwọn èèyàn ti dá sí i, wọ́n ti ń fi ọ̀rọ̀ lójú. Àwọn méjèèjì wá gbàgbé lórí focus pé justice for Mohbad.
Ibẹ̀ gángan làwọn ń lọ.
Dá sí i. So nígbà tí a bá ń lọ justice for Mohbad, tẹ́yìn méjèèjì bá ti ń jà, kí wọ́n ok, ajagun méjì pàdé nínú igbó aginjù, wọ́n dẹ̀ ní wọ́n fẹ́ lọ jagun ni. Ibi tẹ́ ẹ̀ ń lọ ẹ̀ tí mo rogun tẹ́ fẹ́ lọ bá pàdé, ẹ̀yin méjèèjì ti ń jà. Báwo lẹ ṣe fẹ́ ṣẹ́gun bí tẹ́ ẹ̀ ń lọ?
Mo béèrè, mo ní kí ló fàjà Yèyé Kúdí? Ẹ máa gbọ́rọ̀ yìí o. Mo ní kí ló fàjà Yèyé Kúdí àti Bukky Jesse? Làwọn èèyàn bá ní wọn bára wọn jà. Ah, mo ní wọn bára wọn jà báwo? Wọ́n ní wọn bára wọn jà. K-Bossman báwo ló ṣe jẹ́ pẹ̀lú Yèyé Kúdí?
Yèyé Kúdí.
Wọ́n ní kan lára àwọn tó máa ń analyse bí ọ̀rọ̀ tàbí ká sọ pé tó máa ń fún ọ update lórí bí ọ̀rọ̀ Prime Boy àti Spending ṣe ń lọ. Mo ní Yèyé Kúdí, ṣé wọ́n believe lórí ọ̀rọ̀ K-Bossman àbí wọ́n believe? Wọ́n ní wọ́n believe lórí ẹ̀.
Ẹ ṣeun.
Ok, àti Bukky Jesse ńkọ́, báwo ni K-Bossman ṣe jẹ́ sí wọn? Wọ́n ní wọn àjọ lọ́rọ̀. Ok, ojú wo ni Bukky Jesse fi ń wo K-Bossman? Wọ́n lójú èèyàn burúkú. Ok, ẹni ó bá fojú burúkú wáyé bọ̀bọ̀, ṣóńtọ̀ wọn ò ti máa ṣẹ̀mí indirectly? Wọ́n mọ̀ pé ayé bọ̀bọ̀ ìkan lára òṣìṣẹ́ QH Radio ni.
Ẹ wá padà síbi tẹ́ ti bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ ní wọ́n jà.
Ibi tí mo lọ nìyẹn. Now, Yèyé Kúdí present K-Bossman gẹ́gẹ́ bí ẹni tó ní information. Wọ́n dẹ̀ gbàgbọ́ pé tí K-Bossman bá mú ọ̀rọ̀ wá fáwọn, authentic ni. Wọ́n mọ̀ pé K-Bossman, Amẹ́ríkà ló ń gbé. Ìyẹn mi ì sọ tèmi, Yèyé Kúdí ni mò ń sọ o. Yèyé Kúdí believe pé kò sí nǹkan tí K-Bossman fẹ́ fi owó justice for Mohbad ṣe, but Bukky Jesse sọ pé ó lè ní K-Bossman, wípé kí ló máa ń pe àwọn tó bá ń ṣe fake kìíní yẹn?
Àwọn fraud.
Wọ́n pè lórúkọ kan, so mo máa rántí, scam. Wọ́n ní scam ní K-Bossman. Ẹ get now, ọ̀rọ̀ ìwá bí Yèyé Kúdí nínú pé báwo ni Bukky Jesse ṣe lè máa pe K-Bossman ní scam tàbí oníjìbìtì nígbà tó jẹ́ pé Yèyé Kúdí dẹ̀ believe nínú K-Bossman? Kí ló fariwo? Kí ló fa wàhálà? Ẹ̀dẹ̀ níwọ̀n ọjà inú Yèyé Kúdí ò dùn sí bí Bukky Jesse ṣe ń pe K-Bossman lólè. Ìyẹn ló fà á tí Yèyé Kúdí náà tó fi dìbọn ọ̀rọ̀ yẹn. Àwọn náà bá tó kọ àwọn write up kan, àwọn náà tó upload ẹ̀ wípé yìí èèyàn tẹ́ bá rí ẹnikẹ́ni tó ń pe K-Bossman lólè, ẹ má tẹ̀lé information ẹ o.
Ẹ ṣeun.
Ta ni wọ́n bá wí indirectly?
Bukky Jesse náà.
Ṣé bí Bukky Jesse náà ni? So àwọn èèyàn tó ní wọn ìjà, ọ̀tọ̀ ní ìjà ká máa gbára ẹni létí, ọ̀tọ̀ ní ká máa búra ẹni jẹ, ọ̀tọ̀ ní ká máa fi èsì ọ̀rọ̀ ká máa fi, ẹ má ti pè wá, ẹ dákun, ọ̀tọ̀ ní ká máa fi èsì ọ̀rọ̀ ká máa fi fúnra ẹni lésì. Síbẹ̀síbẹ̀ náà, orí pé à ń bára ẹni jà òun náà ni àwọn tí ó gbẹ́sẹ̀ lé justice Mohbad yẹn, tí wọ́n bá rí i pé èdè yín ò yẹra yín.
Meanwhile, alágbára lẹ́yìn méjèèjì lórí social media.
Ẹ̀yin méjèèjì lẹ lágbára láti sọ̀rọ̀.
Láti sọ̀rọ̀.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn máa sọ àwọn aláwọn blogger yẹn, ara wọn ò kí ń balẹ̀. Ṣẹ́ni tó burú jù òun ni kéèyàn sọ̀rọ̀ kó tó padà wà bẹ̀bẹ̀ tó bá di lọ́la, ẹ má bínú, ọ̀rọ̀ àná mo ṣe mistake ni. Tó bá tó dọjọ́ mi, ó tún sọ̀rọ̀ ẹnìkan, bóyá bínú sẹ́nìkan, ó tún padà pé ẹ má bínú, àná mo ṣe mistake ni. Ṣẹ́yìn tó bá sọ̀rọ̀ ọjọ́ mi, wọn ní belief lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́. Ibi tá à ń lọ ni pé ẹ̀yin tẹ́ jẹ́ social media influencers, kò ń ṣe ẹ̀yin méjèèjì nìkan, because mo tún ní pé àwọn kan tó tò sẹ́yìn Yèyé Kúdí
Nǹkan tí ibi tí mò ń bọ́rọ̀ bọ̀ náà nìyẹn.
tí wọ́n ń bú Bukky Jesse.
Bukky Jesse.
Àwọn kan tò sẹ́yìn Bukky Jesse tó ń bú Yèyé Kúdí.
Mo níbẹ̀ ni mo sọ pé àwọn tó jẹ́ fans Wùmí gan tó ọ̀fẹ́ jẹ́ kí justice wáyé, wọ́n ṣetán láti máa pump owó fáwọn bloggers láti máa ṣe kíni, láti máa mú distraction wá sára àwọn méjèèjì.
Ẹ wá jẹ́
Ibẹ̀ láti máa gbàgbé justice for Mohbad.
Ẹ wá jẹ́ kí a ṣe kinní kan. Ẹ jẹ́ ara ilé tí ọ̀rọ̀ Yorùbá Nation, nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation àti ọ̀rọ̀ Tinubu and co tó ń lọ lọ́wọ́, Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó wà lórí íńtánẹ́ẹ̀tì.
Ǹjẹ́ ṣẹ́ ní jẹ́ káwọn èèyàn tún máa rántí àti bú mi padà bẹ́ẹ̀, olóòtú?
Wọn lè bu yín, àfi tẹ́ yóò bá bú wọn, because ẹ̀yin ti lẹ́nu lórí wọn sìn.
Ok, no, mo ti win àwọn ọlọ́tí ẹ̀ mi.
Ọlọ́tẹ̀ ní lógún yẹn. So ibi tá à ń lọ ni pé a fẹ́ dá yín padà sórí ọ̀rọ̀ Yorùbá Nation. Lásìkò ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó wà lórí íńtánẹ́ẹ̀tì Àti ní diaspora, because àṣà táwọn Tinubu máa ń dá nìyẹn.
Íńtánẹ́ẹ̀tì gbà yẹn.
Wọ́n ní Yorùbá Nation, orí íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti lè gbà á. Wọ́n ní wọ́n lè gbà lójú ayé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Now competition wa bẹ̀rẹ̀. Àwọn tó jẹ́ Yorùbá Nation agitators, wọ́n pọ̀ gan. Àwọn tó ń speak fún Tinubu, ìwọ̀nba díẹ̀.
Ìwọ̀nba díẹ̀ ni.
Torí pé ẹni tó bá ló fẹ́ sọ̀rọ̀ láti support Tinubu, wọ́n èpè náà máa ń bùjọ lórí, èpè ńlá jọ́à lórí ẹ̀. Now Yorùbá Nation wá lẹ́nu, wọ́n wá wà lókè téńté. Gbogbo Yorùbá tó wà ní diaspora, ọ̀rọ̀ yẹn wá kò lórí íńtánẹ̀tì, ó wá di pé gbogbo Yorùbá tó wà ní diaspora, wọ́n làwọn fẹ́ wálé. Ibo ni Yorùbá Nation kọ́kọ́ ti bẹ̀rẹ̀ sí ní múra wọn? Òun ni bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní bára wọn jà, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní bára wọn jà nìyẹn.
Ẹ ṣe, olóòtú.
Ẹ̀yin tó jẹ́ pé common goals lẹ́jọ́ ní.
Ká má ṣe gbàgbé pé bá ṣe ń bára wọn jà, wọ́n wá lọ mú date.
Òun náà ni.
Máa declare nation.
Ibi tó ti ṣẹlẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Àwọn kan sọ pé ní tàwọn, àwọn máa gba nation lọ́jọ́ báyìí.
Lọ́jọ́ báyìí.
Àwọn kan ní tàwọn kò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, olóòtú.
After tí Tinubu bá fẹ́ ìdìbò yẹn, kò ní wáyé.
Wáyé.
Tí ò bá ti wá wáyé làwọn máa declare Yorùbá Nation. Àwọn kan ní tàwọn nìyẹn. Àwọn kan ní tọ̀dọ̀ tàwọn, àwọn lè declare Yorùbá Nation láì ṣe pé Tinubu ti wọlé. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń lọ. Ibi tí wọ́n ti túká yẹn, ibẹ̀ ni wàhálà ti wọlé. Eléyìí ò gbọ́ ti eléyìí mọ́, eléyìí ò gbọ́ ti eléyìí mọ́, eléyìí ò gbọ́ ti eléyìí mọ́, ní ò jẹ́ kí àṣeyọrí Yorùbá Nation wáyé, torí pé ẹ̀yin tẹ́ ń jà fún nǹkan kan tó yẹ kẹ́ ẹ ṣe ra yín lóṣooṣù ọ̀wọ̀ báyìí.
Ẹ ti lose focus yẹn.
Ẹ ti lose focus. Ó wá di pé ó yẹ kẹ́ ẹ wà báyìí, ẹ wá wà báyìí, ẹnìkọ̀ọ̀kan wá ń ja tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, apá yín ò lè ká wọn.
Ká má ṣe gbàgbé pé ńgbà àwọn Yorùbá Nation náà, ìbẹ̀rẹ̀ ti sọ pé ẹni báyìí báyìí, ọ̀rọ̀ ẹ̀ òótọ́ kọ́ o, fake ni o.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá gbọ́rọ̀ ẹni báyìí, ẹ má tẹ̀lé o. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ ẹni báyìí, ẹ má tẹ̀lé.
Ibẹ̀ ni wọ́n ti spirit rẹ pé wọn ò ṣọ́ra wọn lóṣooṣù ọ̀wọ̀. Bí ọ̀rọ̀ tẹ wá fi wọlé pẹ̀lú àwọn Yorùbá Nation yìí, tí Bukky Jesse àti Yèyé Kudi tó àti di pé ọ̀rọ̀ yìí ń ja rìnrìn kiri, olóòtú, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń follow wọn o, bá ṣe ń follow àwọn náà QH Radio, wọ́n wá di pé wọ́n máa mislead ọ̀pọ̀lọpọ̀ èèyàn, olóòtú. Ṣẹ̀mẹ́gbẹ́ ọ̀pọ̀lọpọ̀ ló ti di pé ohun tó máa gbọ́ láti QH Radio, wọ́n tún ní pé káwọn lọ gbọ́ ti Yèyé Kudi, wọ́n wí pé àwọn sì ń gbọ́ information, ọkàn wọn balẹ̀ pé àwọn máa rí justice for Mohbad. Gbọ́gbọ́n tó wá ti di pé Bukky Jesse tó wá sọ pé ẹ má gbọ́rọ̀ lẹ́nu K-Boss man.
Ó lè ní.
Ó lè ní scam ni.
Yèyé Kudi dẹ̀ rèé, àwọn believe nínú ọ̀rọ̀ K-Bossman.
K-Bossman mi wá, ọ̀rọ̀ ẹ̀ làwọn fi ń deliver fáwọn yẹn pé wọ́n dẹ̀ fi ń jẹ́ káwọn yẹn pé a máa gba justice.
Ẹnìkan fi message kan ránṣẹ́, wọ́n ní Bukky Jesse àti Yèyé Kudi, wọ́n ní wọ́n bára wọn jà, ṣùgbọ́n wọ́n kàn side èèyàn tí wọ́n ní. Ìjà náà ni. Ìjà náà ni.
Ìbẹ̀rẹ̀ náà ni.
Ìjà ni.
Wọ́n sáré yẹn tiwọn, Yèyé Kudi wọ́n sáré Nítorí pé òun bà lórúkọ jẹ́.
Èèyàn tiẹ̀. Yèyé Kudi believe nínú K-Bossman.
Nínú K-Bossman.
But Bukky Jesse, àmọ́ ètò àmọ́ tó dà wọ́n pọ̀, àmọ́ tó dà wọ́n pọ̀ táwọn fi ń bú K-Bossman. But ibi tá à ń lọ ni pé ẹ̀yin tẹ́ bá wo program yìí, àfi kẹ́ ẹ bá wa share ẹ̀. Kí ni reason? Ni pé ẹ wà lóṣooṣù ọ̀wọ̀ gan àti get justice.
Àti ìrìgbà.
Ó lépa. Tó bá ti wá di pé oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ṣé wọ́n ti mọ̀ pé àwọn èèyàn máa máa rẹ́rìn wípé Ọlọ́run ló mú wọn? Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ níbi àwọn mistake táwọn kan ti ṣe sẹ́yìn. Gbogbo tó bá ti jẹ mọ́ justice, ó ṣòro gbà o, ó ṣòro gan o. Ṣẹ́yìn náà rántí àwọn tẹ̀ ń bá fa ọ̀rọ̀ justice yẹn? Ṣé ẹ rántí àwọn tẹ̀ ń bá fà á?
Pípẹ́ alágbára náà làwọn náà.
Pé alágbára ni wọ́n.
Bẹ́ẹ̀ni, nígbà gbogbo tẹ̀ ń gbé jáde, bẹ́ẹ̀ ṣe ń gbé jáde làwọn náà lọ ń túnra mú.
Àbí?
Ẹ̀yin tẹ́ wá ń gbé information jáde, tẹ́ fi ń kárí àwọn èèyàn along bó ṣe ń lọ, ẹ̀yin lẹ wá ń bára yín jà. Ó ti mí pé ó máa help àwọn tí wọ́n fẹ́ kí justice wáyé gan láti penetrate láàrin ẹ̀yin méjèèjì. Bí ọ̀rọ̀ tó ló tún sọ lẹ́ẹ̀kan, àwọn kan máa wà lẹ́yìn Bukky Jesse, wọ́n á máa play along, wọ́n á máa bú Yèyé Kudi. Bẹ́ẹ̀ làwọn kan náà máa follow Yèyé Kudi, wọ́n máa play along, wọ́n máa bú Bukky Jesse, á máa ràn kiri, kò wá ní sí focus mọ́ lórí justice for Mohbad.
Ẹ̀yin èèyàn, kílẹ̀ rò pé ó máa jẹ́ solution báyìí? Because ibi tọ́rọ̀ ń lọ yìí, ẹ jẹ́ aṣojú òpó lẹ̀ kí ẹ fi orí ọ̀fẹ́ yẹn sáré dá sí ní ṣókí. Gbogbo àwọn ètò wa tèmi ó máa tẹ̀léra wọn ni o.
Ó máa tẹ̀léra wọn ni. Ẹ já fún yẹn bíi méjì sí mẹ́ta ká fún yín láàyè láti jẹ́ pé kẹ́ bá wa dá sí i. Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ńlá gbà òun nìkan tó wà nílẹ̀ yìí, because justice fún Mohbad yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣe kókó tó dẹ̀ ń ká wa lára. Ẹ̀ lọ́wọ́, ẹ káàsán máa o.
Aláàjì, ẹ káàsán sà.
Àbísà. Ok, màá náà ni. Ẹ ṣe mà.
Ẹ máa ní o.
Ẹ ṣe mà.
Káàsán sà.
Yes ma, ẹ bá wa dá sí mà.
Mo ti kí yín nígbà tẹ ẹ dé, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun mà.
Ìjọ tí ẹ first time, ayé gbẹ̀ngbẹ̀, ayé gidigba.
Ẹ ṣeun. Ẹ ṣeun mà.
Ó kí yín.
Àwọn olóyè tuntun.
Ọpọlọ yóò ní dọ́bà.
Àmín.
Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, ìyá bàbá mi tún lè yín àtọ̀nà yín ṣe.
Àmín o.
Àti brọ́dà mi DJ Babs J.
Yes ma.
Àti eléwì àti àǹtí eléwì.
Yes ma.
Number one, ó dùn mí, mi get yín ní àná because mo jáde, but mo gbọ́ program yẹn lálẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé a bá ti wò lórí YouTube ọ̀ nǹkan tẹ́ ti record ni.
Bẹ́ẹ̀ni.
Number one, mi ò tí ì mọ nǹkan tá à ń discuss lẹ́nìí because mo fẹ́ yanjú tànà kí n tó follow. Wọ́n ní oògùn olóró ni Mohbad mu. Ok, ṣé oògùn olóró náà ni ó tún jẹ́ kán ṣe lọ́rùn? Oògùn olóró náà ló tún jẹ́ kán embalm ẹ̀ before time. Jerry mo Mr Babatunde, ẹ mọ Mr Babatunde tó máa ń pè yẹn, ó sọ ọ̀rọ̀ púpọ̀ lánàá, ó dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀. Why are we, kí ló dé tá a kì í lè focus nílé ayé wa? Nísìnyí tẹ́ ẹ sọ̀rọ̀ kí n tó pè wọlé, ẹ sọ̀rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation, kò sígbà tí máa kú òní kú, ó sì máa wá, torí àìfocus náà ló jẹ́ kí yàrá máa jẹ wá. Ẹ worú èyí tó jọmọ 36 tó kó tọ́ṣẹ̀ gbé sí tí ò tí ì lò ó, tó ti ń kó 500 and kìíní kan mílíọ̀nù tó ti ń kó jẹ ara pé gbogbo nǹkan tí ó yẹ kó yanjú nìyẹn. Ńgbà tó yẹ pé Báíbùlù àti Kùránì náà fi ń búra, tó bá fògùn búra fún wọn, gbogbo àyanjú. Ìyẹn kọ́ la fẹ́ sọ. Another one, ẹ wo ti Yèyé Kúdí àti Bukky Jesse. Ṣẹ́rí ìgbà tẹ́mi náà listen sí Bossman, Yèyé Kúdí ò ní láti bínú, kò sí nǹkan kan tó bá yẹ pé the same goal ni gbogbo wa ń target pé àní justice yẹn máa fẹ́. Why are we fighting? Ẹ má gbàgbé pé àwọn tìbí náà wọ́n á máa wọ gbogbo ilé ológun, gbogbo ilé oníkinní pé kọ́rọ̀ kí wọ́n máa jọ. If they have any sense, if tí o bá ń ṣe pé wọ́n ń ti ọmọdé bọ̀, especially Bukky Jesse. Ṣẹ́rí Yèyé Kúdí, mo rò pé nítorí àwọn tí ò gbọ́ Yorùbá ló ṣe máa ń sọ English. Ó dàbí kẹfẹ́ gba àwọn àdúrà fún èṣù ògbóyìnbó, Yorùbá ló máa dùn fún. Ó yẹ kí wọ́n ní ẹni tó máa máa interpret fún wọn. Gbọ́ àìgbọ́ mi gbọ́ mi sí omi òtó, àìgbọ́ra wọn yé, òun ló ń fàjà. Gbogbo nǹkan tó dẹ̀ ń fà á ni pé I feel sorry for the people in diaspora. Àfẹ́yí tó bá ń jalè, iṣẹ́ lẹ́yìn náà ń ṣe. Àwọn ará Nàìjíríà ti gbọ́ ju gbogbo yín lọ. Tí wọ́n bá pẹ́ lóyìnbó máa ń ya wèrè ni. Tí ó bá síbẹ̀, owó ló ń dé tẹ́lẹ̀. Nígbà tí Mohbad tó ti ń pa mílíọ̀nù ẹ̀, tí ò bá sí pé ara abiyamọ ló ń pa wá torí àwọn ọmọ wa, torí a lot of children. Ẹ worú ọmọ tí bọ́ọ̀sì gbé ń jọ sí, kò sí nǹkan kan tó ń ṣe sí náà. Wọ́n mọra wọn, gbogbo wọn mọra wọn, gbogbo wọn tún wá dá ilé pọ̀. So the best thing is tí wọ́n bá rí pé ìjà náà máa jà, torí mi ì ní purọ́ fún yín, we won't get anywhere with boy, torí ìgbà tẹ́ ẹ̀ sí ní náà, gẹ́gẹ́ bí n ṣe sọ, mo ti pè nígbà tẹ́ ẹ dé ló jẹ́ kí n lọ wọ́n pé àti ẹ̀túngbọ̀n nǹkan kan mo fi ń lọ sórí platform lánàá wò, but mi ì tí ì lọ 2 minutes tí máa ń switch off pé, you know what, èyí kò ní mo rí pé ó reasonable pé kí n máa listen sí, but ìgbà tí mo rí wípé gbogbo wọn náà, ẹjọ́ àwíjàre tí tọ́tọ́ lẹ́nu ni, mo kàn switch off pé tẹ́ bá ti dé. Luckily for me, ìjọ tẹ padà tẹ́ ń kí wa, òun ni mo join. Ìyẹn náà lọ bẹ́ẹ̀. Mo ti sọ̀rọ̀ ìyàwó Fálànà gbà tán ní ẹ sọ́mà ní kó máa jẹun ni. Nǹkan tó wà ń bẹ̀ ni wípé I swear before God Almighty, gbogbo regard tí ní fún Fálànà ó ti lọ. Èmi am nobody o, but ní abiyamọ, kò sí nǹkan tí mo ní fẹ́ sọ tí o wà lé tí ọkọ ẹkú tó rí nǹkan kan. Ẹjọ́ wo ni bàbá Fálànà fẹ́ bá rò? Ẹjọ́ wo ni wọ́n fẹ́ wá dá sí? Gẹ́gẹ́ bí Mr Balógun àtàwọn ọjà kọlà ṣe sọ ní ọ̀nà, bàbá Mr Babatunde bó ṣe sọ ní ọ̀nà, ṣé fáàsì náà ṣèbọ́rin ló ń kọ́? Ṣèbí lọ́ọ̀yà ni, ṣèbí barrister ni kó tó lọ máa kọrin. Tó bá jẹ́ òun ní nǹkan ẹ̀ẹ́dẹ̀ fi ló tóra yín wò, kẹ́ tó fi jọ́mọ ẹlòmíì èló lọ wá gbé fún wọn. That is my point lórí ọ̀rọ̀ àwọn ti àwọn Fálànà. Sọ̀rọ̀ mi yé yín? Ṣe rí, ẹ má jẹ́ kó abọ́kọ̀ lọ lé olóòrùn. Àwọn tí wọ́n wà ń bí from the dot, Èmi ò ń ṣe wòlíì, mi ìdẹ́ ń ṣe àfáà, mi ì ṣe nǹkan kan, ṣùgbọ́n I believe in one God, in the Almighty God, Almighty Allah tí à ń pè. Ẹ wo ọkùnrin tó ń gbẹ̀rún tó ṣubú níbi tó ti ń kírun, ikú rẹ̀ kọ́lọ̀ fi ikú rẹ̀ pa wá.
Àmín.
Sọ̀rọ̀ mi yé? Torí nǹkan tí wọ́n ṣe, bọ́n ṣe ṣe ọmọ yẹn lọ́rùn, bọ́n ṣe nǹkan ọmọ ẹ̀, òun ló ń dún gbogbo èèyàn. Kì í ṣe tó èmi ò gbọ́ ní ọ̀rí òǹtì tó kú.
Sure.
Mi ò tiẹ̀ ń ṣe ẹni tí fóònù rí, màá fóònù, màá fóònù, màmá dá sọ̀rọ̀ Nàìjíríà tó ń dé Ìgbòho tó ṣe gbogbo ẹ̀ tó forí ṣe fọrùn ṣe ibi náà lọ padà wá fi sùn. So we have to be very very careful. Àdúrà wa gbà. Tí ẹ bá lè bá wọn Jesse, ìyá Bukky Jesse, tẹ bá lè sọ, she needs to calm down.
Àmín.
Òun ní kọ́kọ́ lára ń ta.
Wọ́n ti máa
Ẹ o tún mi tí wọ́n wò ní ọjà, wàá fi kọ́ padà lọ sọ́jà yẹn, kó lọ pé gbogbo àwọn tó bá wà ń bẹ́ẹ̀ ìjọ kan tún mi tí wọ́n wò ní èèyàn tó dání. So wọ́n gbogbo wọn láti careful. Ẹ̀yin gẹ́gẹ́ bí àwọn tó lóòótọ́, ẹ ṣe rí aláàjì, ẹ̀yin náà máa ń sòótọ́ bọ̀tẹ̀ yìí, ẹ̀yin ẹ máa ń rárá kẹ máa fẹ́ ṣẹ̀yìn. Díje Bàjẹ́ àti àyẹ́gbẹ̀gbẹ̀, kì í ṣe pé àwọn náà ń sọ̀rọ̀ sharp sharp, wọ́n ń careful nítorí tiyín, but mo lè imagine pé tí wọn ò bá sí ní radio station yín, wọ́n á sọ ọ̀rọ̀ ju bó ṣe ń sọ lọ, but they are being careful. So ẹ jọ̀ọ́, wọ́n bá lè pè wọ́n, ọ̀ nídìí láti máa wá sọ kankan mọ́. Èrò ti pọ̀ jù lórí ọ̀rọ̀ Mohbad. Bí a kò já gbogbo ẹ̀ lẹ̀, ká gbọ́ nǹkan mi gẹ́gẹ́ bí àwọn kọ́dákọ́lá ṣe sọ. Ẹ jẹ́ ká mú nǹkan mi gbọ́. Bàbá Mohbad, wọ́n ló ń gbèjẹ, wọ́n ló ń ṣe pé kínní àti ìyá Mohbad àti bàbá Mohbad, let them go to blazes. Àwọn kọ́là ń gbèjà. Ikú, irú ikú tó pa ọmọ yẹn kó tún máa pa ọmọ ẹlòmíì. Òun ni.
Bẹ́ẹ̀ni.
Tó Ọlọ́run á gbà fún wa.
Àmín.
Ẹ aláàjì, ẹ jẹ́ mọ́ promise. Wọ́n bẹ̀rẹ̀ gbogbo ayé bẹ̀rẹ̀ jàlámì ẹ ní helicopter kan ń gbébọ̀, aeroplane ń gbébọ̀. Tẹ́ wọ́n bá lọ sọ pé ìlú ò parọ́, ẹgbẹ́ ya tètè ya já sí pé mi ò ra nǹkan kan torí kò ní kárí wọn. Ọjà white àwà lọ́rùn mi jẹ́rí pé nìkan sọ pé òun ló ló kù.
ẹ gbọ́dọ̀ ló máa kọ́.
Ẹ mọ, ẹ wo, ẹ wò mọ́mì, ẹ mọ tá a máa ṣe.
Ẹ̀yìn kí la máa ṣe?
Ẹni tó bá ti sọ pé à ń parọ́ jàlámíà, helicopter ti gbé dé kí wọ́n mọ̀ gbà ní Ghana fúnra ra wọn.
Aláìmọ̀ lè ti torí àwọn ọmọ plane wà bá yín gánà.
Ẹ ṣe mà.
Àbí àwọn àgbà Ọlọ́run ọmọ fi ṣe díje bá ṣe àgbà ayégbẹ̀gbẹ̀
Àmín, àmín. Ẹ ṣe mà. Ayé gbẹ̀ngbẹ̀.
Àmì àmì máa ṣe mà.
ayégidigba
Ẹ ṣe mà.
Ẹ ṣe mà.
ayé worldwide.
Ẹ ṣe mọ́mì.
Ọlọ́run á gbà pẹ̀lú
Àmín o.
Àmì àmì àmì
àní rí wọn sọnù bí òṣèlú.
àmì.
Tó ayé ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan.
Olótùú, ọ̀rọ̀ tí mò ń bá wọlé, ọ̀rọ̀ tí mò ń bá lọ náà ni pé nígbà tó ti di pé àwọn èèyàn ti ń chípi, wọ́n ti ń sọ̀rọ̀ wípé òǹkálukú ti ní fáǹsì tiẹ̀ pé màá support Yèyé Kúdí lórí ọ̀rọ̀ ẹ̀ lórí social media,
Hello. Hello ma. Hello. Ah, connect.
wípé màá support Yèyé Kúdí lórí social media, ó ti láwọn kan tá máa back ẹ̀ up, tí wọ́n máa bú Bukky Jesse, àwọn kan náà máa dúró, àwọn náà máa support Bukky Jesse láti bú Yèyé Kúdí. Àwọn àbí pé gbọ́n mi sí omi ò tó, wọ́n máa
Hello ma. A máa ṣẹlẹ̀.
Hello, Alhaji.
ṣépè fúnra wọn.
Ẹ ṣe mà.
Ẹ káàsán.
Ẹ ṣe mà. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ají Máìtì, ẹ
Ẹ ṣeun mà,
Àjí àyè máa Yes ma.
ṣe ọmọ kí yín o, ẹ kú àtàárọ̀. Ẹ kò ní rẹ̀ yín lágbára Olúwa, ọ̀fun yóò dẹ̀ ní gbẹ.
Àmín.
Ẹ ní tẹnu bóbi ọwọ́, ẹ ṣé,
Àmín o.
àmì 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 àtẹ̀yìn náà mà.
God bless you. Ṣe lákọ̀ọ́kọ́ mo get message láti Hong Kong. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ náà, wọ́n tẹ kì í ṣe pé kí wọ́n tẹ̀ ní kí n béèrè ni.
Ok.
Wọ́n fi message ránṣẹ́ because wọ́n náà try láti pè yín, but nọ́mbà yẹn ò lọ, bóyá tọrọ náà tó jì. Nípa tí àwọn ọ̀nkú wa tó sọ̀rọ̀ nípa obìnrin, àwọn ọkùnrin náà send message yìí o, àwọn ọmọ wa tó wà níbẹ̀, wọn ò gbọ́ Yorùbá o, but wọ́n ní fóònù tó ń translate gbogbo nǹkan tá à ń sọ sí èdè ibi tán wà.
Ok.
So wọ́n á ní kí n béèrè lọ́wọ́ àwọn ọ̀nkú tó ń pè wípé àwọn obìnrin ò ń ṣe nǹkan tó yọrí. Wọ́n ní kí n béèrè pé láti gbà tí wọ́n ti ń rule Nàìjíríà, pé ṣé kì í ṣe ọkùnrin ló ń rule Nàìjíríà, wípé kí náà ṣe tó yọrí. Ẹ bá mi bóyá kẹ kọ sílẹ̀, bóyá kẹ bá wa béèrè wípé iná kò sí, omi kò sí, security kò sí, wọ́n ń pààyàn lọ́tún lọ́sì, àárín nǹkan ṣe sí. Gbogbo àwọn ọ̀dọ́ tó yẹ kó máa lo talent wọn ní ìlú yẹn, gbogbo wọn ti sá kúrò. Wípé sọ kí n béèrè lọ́wọ́ wọn pé àwọn ọkùnrin tó ti ń rò wá láti donkey years ago, láti military títí di sí, pé kí ni achievement Tó make.
Ok, ẹ sọ̀rọ̀ program tànà àbí?
Àná bẹ́ẹ̀ ni tí.
Ok.
Ẹ tó ló pè wọn get yín.
Ok.
So wọ́n send message sí.
Ok ma, mo gbádùn.
Wọ́n fẹ́ forward message yẹn sí yín gbọ̀ngàn, but kì í ṣe English náà fi kọ́, èdè yẹn náà fi kọ́ tó yẹ yín. But àwọn ń gbọ́ program ní time to time because mo send the link yẹn sí wọn pé kọ́ máa gbọ́. So wọ́n dẹ̀ ní gbogbo program tí ẹ̀ ń ṣe ní even gan nípa ti Mohbad pé wọ́n ń gbọ́, but fóònù wọn tó bá ti gbọ́ ní Yorùbá, fóònù yẹn máa translate ẹ̀ ní tó wà lọ́hùn.
sí èdè Ìlú wọn.
Bẹ́ẹ̀ ni. So àwọn náà wá send message sí mi pé gbogbo nǹkan tí àwọn tí ẹni yẹn sọ, àwọn náà wá béèrè question lọ́wọ́ ẹni yẹn pé kó jọ kó dá wọn lóhùn. So bẹ́ẹ̀ yẹn bá lè kó lè dá wọn lóhùn because wọ́n ń gbọ́ message yín.
Ok, bẹ́ẹ̀ ni.
Wọ́n ń gbọ́ rédíò time to time.
Bẹ́ẹ̀ ni.
So ká fi yẹn sílẹ̀.
Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣé wọ́n rí nípa ti Yèyé Kúdí, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan, Yèyé tó Kúdí àti ti Bukky kẹ́rí ẹ, bí mo ṣe sọ lánàá, ẹ à ń jà fún one problem ni, oríṣiríṣi ni wọn máa wà. Mo ti sọ fún Yèyé Kúdí gan, mo ti gbọ́ message wọn lé nìyí tó yẹ yín tó sọ nípa èkejì Bossman. Tí mo sọ fún pé owó àyẹ̀wò pẹ́ nìkan náà dẹ̀ ti pé láti clarify ti tẹ́ bá rántí ní àná pé àwọn ọkùnrin gan-an ló ń fa wàhálà sílẹ̀. Ṣẹ́rí a lè sọ̀kùn wọn kó má ṣe nǹkan tó fẹ́ ṣe. Wọ́n ní ìmọ̀ kí ń wariwo ọjà ẹni tó bá wọn kálukú ní kó torí bọ̀. Èmi sì mo lè gbọ́ yín bọ́ọ̀mù, mo lè gbọ́ Yèyé Kúdí tó yẹ yín. Gbogbo nǹkan táwọn èèyàn tó ṣe, àwọn náà ti gbọ́. Yèyé Kúdí kẹrẹ̀, wọn ò ṣe ẹni tó wọn ò ń búyàn, wọn ò kí ń búyàn. Tó bá gbọ́ program wọn ò ń búyàn, wọ́n máa ń analyse nǹkan dáadáa fún àwọn èèyàn. Bọ̀ tí nǹkan bá fẹ́ rújú, wọn á pọ́ síta, wọn sọ pé nǹkan báyìí ni lọ́wọ́ ń bẹ̀ o, eléyìí lèmi ṣe o, eléyìí ni mi ṣe o. Nǹkan tó mi jẹ́ advice ìgbọ̀n Yèyé Kúdí máa ń sọ pé kọ́ máa sọ pé Wùmí wípé òun ló pọkọ ẹ̀, wípé ṣé wọ́n wà ń bẹ̀ gbà tó pa wọn ò lè gbọ́dọ̀ pé Liam ní bastard until tó bá ṣe test. Gbogbo ẹ̀yìn woman yẹn máa ń sọ. So tó máa ń ta òun síra wọn, wọ́n tó òun síra wọn bóyá torí kó fi clarify nǹkan tó ń ṣẹlẹ̀ ni tó yẹ yín. Kì í ṣe pé bóyá Yèyé Kúdí rù wọn ò rù. Ẹ̀yin gan tẹ́ bá láyè, ẹ gbọ́ message wọn tó yẹ yín. Mo kàn fẹ́ clarify yẹn ni. So lórí nǹkan tá a wá ń sọ tó yẹ yín ní ká dá sí gangan tó yẹ yín, ẹ ní ìtẹ̀wá lọ́wọ́ sí kílẹ̀ ní ká dá sí gan.
Ọ̀nà àbáyọ lórí ọ̀nà àbáyọ pé kí ni solution lórí bí bloggers ṣe ti di pé wọ́n gbọ́ èdè ara wọn yé mọ́tà dẹ̀ fẹ́ justice, kí lọ́nà àbáyọ lórí ẹ̀? Ìyẹn gangan ni nǹkan tá a ní ká jọ sọ o.
Ok, torí àwọn tó fẹ́ dá sí, ọ̀nà àbáyọ náà ni pé mo ṣe sọ lánàá, we need to love one another. A ní láti fi ìrẹ́pọ̀ láti ṣe kínní yìí. Wọ́n dẹ̀ rí pé lánàá náà mo náà sọ nípa ti Yorùbá Nation wípé ẹni wa tí ò kò òun lè fi kí Yorùbá Nation kó dúró. Yorùbá Nation náà, àwọn náà, owó náà ló dẹ̀ ló tún ba gbogbo ẹ̀jẹ̀ tó yẹ yín. Owó yìí náà ni. So nípa ti Mohbad, everybody need to come, ah, sọ pé come together because ọ̀gá ló ní platform wọn. Ẹni tó bá dẹ̀ ní platform wọn ní nǹkan tó fẹ́ ṣe ní platform, but tó bá fẹ́ jáde láti sọ̀rọ̀ ẹ, kó jẹ́ pé tó bá yẹ pé wọ́n máa ní union kan tó jẹ́ pé wọ́n jọ máa ṣe meeting tó yẹ yín pé òkè o, nǹkan báyìí la fẹ́ sọ nípa ti Mohbad, kí gbogbo wọn kàn gbé síta nípa ti Mohbad. Tó bá dẹ̀ lè ṣe yẹn, tó bá yẹ pé wọ́n fẹ́ máa bọ́ síta ní individual, tó bọ́ síta kan sọ bọ̀, gbogbo èmi ní ìjà ká máa ta òun síra wa, ká máa ṣe kán stop ẹ̀. Ṣé ọ̀pọ̀ àwọn Ìgbò náà bá wa ṣe? So kán stop gbogbo eléyìí ká lè fi rí ọ̀nà àbálọ. Tí àwọn bàbá Mohbad àti ìyá Mohbad tó bá láwọn ò dá sí wa, that is fine. Òkú Mohbad kò kì í ṣòkú wọn actually, òkú ìjọba ni. Ọtí tíjọba àbá dẹ̀ ṣe dáadáa, àwọn ọmọ onílùú a ní right láti sọ pé no. Gbogbo àwọn ọmọ onílùú a lè competition ká sọ pé a fẹ́ take matter yìí up. You can do it without baba Mohbad kini, because òkú Mohbad kì í ṣe òkú wọn mọ́ anymore. Tí èmi máa bẹ̀ wọ́n ní kó gbọ́ ká fẹnu papọ̀, ká máa sọ the same language, ká máa sọ the same thing nípa ọ̀nà àbáyọ, nípa justice. Justice la fẹ́. We don't want anything else but justice.
Ẹ ṣeun.
Justice kò wá, ká mọ ikú tó pa Mohbad, ká mọ àwọn tó wà níbẹ̀, nǹkan tó ń fún, nǹkan tó ń ṣe fún, nǹkan tó abẹ́rẹ́ tó ń gun fún la fẹ́ mọ̀ nìyẹn. So kí ìjọba kó ṣe wọ́n ti mọ̀ ẹ̀rẹ́ rí pé lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation wá tó parí síbẹ̀. Ṣẹ́ni tó bá jẹ́ ká ti gba ìlú wa ni, gbogbo bó ṣe ń wẹnu Sanwó-Olú lára gan, òun lè wọ́n ní Sanwó-Olú lára. Tẹ bá wọ́n ti pé àwọn ìgbà tó fẹ́ demolish ìdíkọ́ mi ò bọ́yá ẹgbẹ́ lórí program yìí tí ọlọ́pàá ń sọ fún Sanwó-Olú wípé òun láti demolish ibẹ̀ yẹn ni pé the order come from above. Mi ò bọ́yá wọ́n ti fi ìfọ́nrán yẹn. Ẹ tún wọlé ìṣẹ̀lẹ̀ nípa ti sójà tó lọ gba one way, àwọn kan tuntun fi òkú ránṣẹ́ sí Sanwó-Olú tó yẹ yín. So Yorùbá Nation láti dúró.
Tí ò bá dúró, gbogbo ìwọ̀sí tó máa fi lu àwọn ọmọ wa náà rèé. Táwọn ọmọ wa náà bá dẹ̀ ṣe what is needful, wọ́n máa fi ìwọ̀sí lọ́wọ́ ni.
Ẹ ṣeun.
Torí I was so angry lánàá nígbà tí mo ń gbọ́ program yẹn, àwọn èèyàn ṣépè fún Sanwó-Olú left and right làwọn sójà nípò tó lè sọ pé kí sójà máa gba wrong way. Wọ́n ẹ ṣe máa gba one way? Ìlú tó bá ní òfin, ṣé wọ́n gba one way rí? Torí pé gómìnà wa sọ pé kọ́ máa gbọ́ wọn, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sọ̀kò fún lẹ́tara.
Ẹ ṣeun.
So Yorùbá Nation sì máa dúró. That's the only solution. Kò sí nǹkan míì níbi yẹn. Ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn ló ń jẹjẹ, àwọn èèyàn rí sùn lọ, ẹ̀ lè lọ sóko, ẹ̀ lè ṣe kọ́kọ́. So that's the only solution.
Ẹ ṣeun.
Tí kẹjọ ara ìwà tí ìgbà wa bá ṣe tán ní 8 years wọn, ká máa ronú bá ṣe máa gba Yorùbá Nation. That's it. Ẹ máa dé tó bọ̀. God bless you.
Ayé gbẹ̀gbẹ̀, ẹ máa bọ̀rọ̀ yìí wọ̀.
Mo lẹ́kọ̀ọ́ tí mọ́mí wa fi parí pé tí daddy wa bá ṣe tán ní 8 years, a máa gba Yorùbá Nation. Ìyẹn tí mi pé bàbá Bọ́lá Ahmed Tinubu máa prepare Yorùbá Nation lẹ̀ fún àwọn ọmọ Yorùbá nìyẹn. Ọbí tí mò ń bọ̀rọ̀ náà bọ̀ ni pé Bukky Jesse àti Yèyé Kudi, ká má parọ́ tara wa jẹ́ o, tí wọ́n bọ́n fẹ́ bọ́n kọ̀, tí ọ̀rọ̀ ìjà ẹ̀ bá ṣe ń lọ pé tí Bukky Jesse bá sọ̀rọ̀ lónìí, Yèyé Kudi máa reply lọ́la. Wọ́n ní focus mọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Ibẹ̀ dẹ̀ ní àwọn tí wọ́n wà lẹ́yìn Wùmí, based on pé wọ́n fẹ́ dojú ẹjọ́ gan rú tẹ́lẹ̀, wọ́n á ní power lórí internet. Wọ́n ṣetán láti sanwó fáwọn bloggers láti máa ẹ ẹ ẹ kúnkọ ẹ farakún àwọn tí wọ́n ń jà, ká máa jẹ́ kíjà yẹn kó máa expose sí i. Nígbà tó bá di pé à ń parí ìjà lónìí, wọ́n sọ pé Yèyé Kudi sọ báyìí lọ́la, Bukky Jesse sọ báyìí lọ́túnla. Nígbà ọ̀la á fẹ́ attack government lórí pé a ti rí justice lórí ọ̀rọ̀ Mohbad? Torí nǹkan tí mo gbà pé ó yẹ ká máa jà fún ni wípé DNA láti last year kò yọjú, autopsy láti last year bí oṣù 3 kò yọjú. Àwọn nǹkan tí mo yẹ pé ó yẹ kí àwọn bloggers méjèèjì yìí, èmi rò bóyá pé ká máa attack government ní pẹ̀lú social media handle àwọn àti gbogbo àwọn bloggers Torí tí gbogbo ẹ̀yin bloggers tẹ́ bá ń face up, tẹ́ ń attack government,
Àti gbogbo àwọn yòókù, torí kò ń ṣe àwọn méjèèjì nìkan. Tẹ́ ẹ̀ kàn máa bàyàn lórúkọ jẹ́ lásán, tẹ́ ẹ̀ ń sọ òótọ́ ọ̀rọ̀.
Ojú máa tì wọ́n kó dà pé ẹ̀kọ́ wa ti yọ́lẹ̀ nu ewé. Ṣùgbọ́n tó yẹ pé ẹ̀yin bloggers, ara yín lẹ̀ ń bá jà, ẹ lè jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe kankan nìyẹn.
Inú wa máa dùn ní inú ìjọba máa ẹ ló máa bí sà.
Hello guys, màá náà ní ẹ kúrò lẹ́sà.
Ẹ ṣe mọ́mì, ẹ káàbọ̀ mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ fún yín, nǹkan tó ṣẹlẹ̀ tí ṣe rí, gbogbo nǹkan tí Yèyé Kudi bá ń ṣe, ó máa ń carry bàbá Mohbad along, then ó máa ń fi bàbá Mohbad sí orí fóònù tí wọ́n máa ń bi léèrè pẹ̀lú àwọn tọ́jọ́ ń ṣe nǹkan papọ̀.
Ṣé ìyẹn Yèyé Kúdí àbí?
Ìyẹn Yèyé Kudi, gbogbo nǹkan tí Yèyé Kudi máa ń ṣe, ó wà transparent. Ṣó ti yé yín? Pẹ̀lú that bossman tí wọ́n ń sọ yẹn, ṣó ti yé yín? Ṣé wàá rí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Bukky Jesse ni wípé Bukky Jesse ò fẹ́ ọ̀gá, òun ló fẹ́ ṣe ọmọ ọ̀dọ̀, ló fẹ́ ṣe ọ̀gá. Ṣó ti yé yín sìn yín? Òun nìkan ló fẹ́ jẹ́ gbogbo ẹ̀, kò ìyẹn ò dẹ̀ ní kò dẹ̀ ìyẹn ò dẹ̀ lè ṣẹ̀ṣe. Ṣó ti yé yín sìn? Nǹkan tóun fẹ́ ṣe ni wípé kóun gbé gbogbo ẹ̀ along, kí bàbá Mohbad gan kó má bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀. Gbogbo nǹkan tóun bá ti fẹ́ ni kí wọ́n máa ṣe, òun lòun wà lórí ẹ̀, òun lòun ṣe é. But ó gbàgbé wípé ibi tóun ti ń gbọ́ information tòun ọ̀tọ̀ ni, ibi tí Yèyé Kúdí náà ti ń gbọ́ information tiẹ̀ ọ̀tọ̀ ni. There is a woman that they don pè ní Ada Universe, ibi tí yẹn náà ti ń gbọ́ information tiẹ̀ ọ̀tọ̀ ni. That Ada Universe, ó wà pẹ̀lú àwọn Yèyé Kúdí. Ṣé nǹkan tí mi sọ ìdíyẹ yín? Ṣẹ́rí Jesse, Bukky Jesse, ó wà lọ́tọ̀ ni. Ṣe Bukky Jesse àtẹnìkan ló sọ pé ọjọ́ ṣe kankan lẹ́kọ̀ọ́, information òun tó ń fún un lẹ́kọ̀ọ́ tó ń ṣe kínní. So in fact, bó ṣe máa ń sọ̀rọ̀ ní orí social media pápá, ó máa ń ṣe bí ẹni tí kò kàwé, ẹni tí kò kàwé, bí ẹni tí kò kàwé, ẹni tó jẹ́ pé ó ti kúrò ní Nàìjíríà, ó dẹ̀ wá bíbẹ̀, ó yẹ kó adapt sí system tó ṣe ń báyàn sọ̀rọ̀ bíbà yìí. No, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ń ta ohùn síra wọn, ṣùgbọ́n ohun tó ń ta síra wọn kò fa ìjà lọ títí táàríró ẹ̀rí. Ìyẹn dẹ̀ ń gbé àwọn tóun bá ṣiṣẹ́, ó ń gbé síta. Tó ti yẹ yín? Àwọn ni wọ́n gba lọ́ọ̀yà, ni wọ́n ṣe gbogbo ẹ̀. Òun náà tún wá lọ gba lọ́ọ̀yà.
Ó lóun lọ gba lọ́ọ̀yà kan, wọ́n ní SAN ni òun àti àǹtí kan, àwọn wà ní Amẹ́ríkà. Àǹtí yẹn ti san 1 million fún lọ́ọ̀yà yẹn ní Èkó. Wọ́n tún gba lọ́ọ̀yà míì lẹ́yìn lọ́ọ̀yà tí àwọn Yèyé Kúdí náà ti gbà tó máa ṣiṣẹ́ Mohbad. Nǹkan tó wá ṣẹlẹ̀ ní wípé tó bá jẹ́ pé ẹbí kan náà ni gbogbo wọn, tí ẹbí yẹn dàbí tó dàbí ti Timothy ni, ṣe rí pé kò sẹ́ni tó gbẹnu sí ọ̀rọ̀ Timothy ní gbogbo ọ̀nà yìí.
Rárá.
Yàtọ̀ sí pé Alhaji Oríyọmí Hamzat àti ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n dẹ̀ jọ ń fà á, ó ti tán. Kò sí blogger kan, blogger tó bá gbẹnu sí wọ́n ṣe justice for Timothy ni. Kò sẹ́ni kankan tó fàjà títorí pé ilé yẹn ogun ìfọwọ́sowọ́pọ̀ wà ń bẹ̀. Tó ti yẹ yín, nígbà tó ti jẹ́ pé ẹjọ́ yìí ọ̀dọ̀ Wùnmí ni gbogbo ẹ̀ dá lé lórí, kò sẹ́ni kankan tó wà ń bẹ̀, bàbá wà lọ́tọ̀ ni. So ẹni tó bá máa gbèjà bàbá yẹn á fi ara balẹ̀ láti gbèjà, but Bukky Jesse kò ní ìfarabalẹ̀ kankan. Ó fẹ́ kí gbogbo ẹ̀ kí wọ́n máa ṣe gbogbo ẹ̀, kóun nìkan kóun máa sọ̀rọ̀, kóun bọ́ sórí kinní, bó ti sọ̀rọ̀ kó sọ wótò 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 wótò, because mo realize pé bó ṣe máa ń sọ̀rọ̀, kò ń ṣèyàn kan tó ní àròjinlẹ̀, because tó bá ti ń sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀ lápò máa sọ̀sọ̀, wá kàn tó máa sọ rubbish mọ́nú àwọn ọ̀rọ̀ tó ń sọ ni. Torí ẹ̀ ní ò jẹ́ kémi máa wà lórí page ẹ̀, but àwọn èèyàn ní àròjinlẹ̀ yẹn, torí kò ní àròjinlẹ̀. So nǹkan tóun fẹ́ ni wípé kí bàbá Mohbad dúró sójú kan pẹ̀lú òun, kó máa gbé bàbá Mohbad lọ sókè, kó máa gbé lọ sísàlẹ̀. Kò dẹ̀ ní ṣe ṣe, kò lè ṣe ṣe báyẹn. So ó lè dúró, kó dúró pẹ̀lú ẹ̀. Èyí tó wá sọ pé Mohbad pé kínní oògùn olóró ló mu, kínní tó sọ pé òun yẹn ní fúnra mi, mo Google ẹ̀ lánàá. Kínní yìí wọ́n máa ń lò, tẹ́ bá lọ sórí Google, tẹ́ bá fi kinní yẹn sí orí Google, á sọ iṣẹ́ tí kinní yẹn ń ṣe fún yín. Ní ìwà ọmọ bóyá ó máa ń jẹ, ó máa ń mu ju èyí tó yẹ ó nà tó lọ́ máa fi sígi tí eyín bá ń dùnyàn kó tó yọ eyín, wọ́n máa ń gun síbẹ̀, so á lè jẹ́ kí bẹ̀ yẹn relax. Nǹkan tí kinní yẹn ń ṣe nìyẹn. So kinní yẹn ò tó nǹkan tó jẹ́ pé òun ló máa pa bọ̀bọ̀ yẹn.
Ok, ó dà mọ́.
Nígbà tí mi sọ yìí ti yé.
Ó yé mi, ẹ ṣeun, ó yé mi.
Kò sóun ló máa pa. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tó ṣẹlẹ̀ sí Bukky Jesse, àwọn méjèèjì nìyẹn.
Ẹ ṣeun, mọ́mì.
Èmi ò bá ní tẹ bá ráyè kẹ gbé ìyá Yèyé Kúdí, kẹ gbé wọn wá sẹ́rí ètò, kẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Ẹ ṣeun mà.
Tó bá yẹ pé ẹni tẹ bá yè bá wà, kẹ invite wọn wá dá yín lóhùn.
Ẹ ṣeun mọ́mì, ẹ ṣe gan ma.
Ó burú, ẹ máa dé tó lọ.
Ẹ ayé gbègbè tá a bá ṣe ni pé ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí bá ṣe sọ̀rọ̀ yìí, a máa ní break for now, a máa ní break for now. A máa padà wá lẹ́yìn ìṣẹ́jú 10. A máa dá dúró lápá abiná torí àwọn tó máa wò lórí YouTube la ṣe kí n fẹ́ kó pọ̀ jù, ṣùgbọ́n kẹ́ má tì lọ, kẹ́ má tì lọ, nítorí pé a máa padà wá láàrin ìṣẹ́jú 10 sísìn. A máa gbé abala kejì program yẹn wá. Ẹ jẹ́ ká dákọ̀ ẹ̀ dúró for now, ṣùgbọ́n tá a bá dé ní abala kejì, ẹ láǹfààní àti dá sí padà tó. Ẹ jẹ́ àdágbére ká máa lọlé.
Ẹ ṣeun olóòtú. Olóòtú, ká tó máa dágbére iṣẹ́ pé àwọn caller wa tó máa ń pè wọlé, wọ́n máa ń sọ̀rọ̀ nípa pé àwọn rí Mohbad, àwọn rí Mohbad.
Sẹ́yìn náà ti rí ni?
Àmọ́ ń kà bìrìbìrì, ẹnìkan náà dẹ̀ tún pè yín lánàá.
Lánàá abẹ́yìn náà ti rí ni?
Pé àwọn rí Mohbad.
Ẹ̀yìn náà ti rí Mohbad.
Àwọn náà rí Mohbad nínú QH Radio. Àwọn sọ̀rọ̀ eré kọ́.
Mohbad ti yọ sí studio ọyọ bí.
Mo tají ni mo ṣe bí àdúgbò pé ta ló kọjá wájú mi ní ìsìn tó jáde lọ.
Ẹ̀yìn náà ti rí Mohbad.
Àti rí Mohbad níbi o.
Abala kejì láti sọ.
Spirit Mohbad is strong.
A mọ̀ sọ lábala kejì ibi tẹ́ ẹ ti sọ nípa ẹni Mohbad láti bẹ̀rẹ̀ tó lábala kejì. Ẹ já máa lọlé.
Ẹ ṣe èyí olólùfẹ́ pátápátá. Olóòtú ní kẹ́ mọ́ ti lọ pé fún ìṣẹ́jú 10 náà.
Ìṣẹ́jú àpérè òun la fi máa ní break.
Orúkọ tèmi náà dàbí bọ́lá lágbájú tó gbẹmọ́ sí ayé bọ̀bọ̀ eré o.
Ẹ ṣé gan ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa. Ẹ ṣeun, á tún pàdé láìpẹ́. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn.
QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QHTV, Accra and beyond.